Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Kó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá adára búkà ìyá òfò.
Ọlọ́run má ṣe bẹ́ẹ̀.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Ọlọ́run má jẹ́ nǹkan ọmọ mi lójú jẹ́. Irú kí lélẹ̀?
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Kó má ṣe yọ ní bàbá òṣì.
Abaniláyé jẹ́. Ìyá adára búkà ìyá òfò.
Ìyá òfò.
Bàbá rédèrèdè bàbá àdánù.
Orí má ṣe mí níyà òṣì.
Abaniláyé jẹ́.
Lára gbọ́ ọmọ rẹ̀ kò sí sí.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni.
Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò nírú ẹni tó lọ dènà déni. Àjẹkù ìyà ni ó jẹ. Yóò jẹ́ kọ́mọ.
Ẹni ò nílùú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Èwo ń tiẹ̀ kí ló
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Yóò ṣe bá tẹ̀lé yóò mọ̀.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Ẹni ò láṣọ rí lórí ìkọ́.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Ẹni ò láṣọ rí lórí ìkọ́.
Kí ni a ṣe?
Abaṣọ ẹlòmíràn jẹ́.
Àti kí tún ni?
Àfàṣọ ẹlòmíràn jó.
Ẹni faṣọ ara rẹ̀ núlẹ̀.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀.
Ah.
Àfàṣọ ẹlòmíràn yá sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Àfàṣọ ẹlòmíràn yá sí Àfàṣọ ẹlòmíràn yá sí wẹ́wẹ́ o.
Mi ò gbọ́ rárá.
Àfàṣọ ẹlòmíràn yá sí wẹ́wẹ́.
Bí ìyá bá bá yé jẹ́.
Bí ìyá bá bá yé jẹ́.
Bí bàbá bá bá yé jẹ́.
Bí bàbá bá bá yé jẹ́.
Tọ́kùrọ́ tán ṣèké.
Bí wọ́n purọ́ tán tún ṣèké.
Bí wọ́n purọ́ tán tún ṣèké.
Wọ́n purọ́ tán tún ṣèké.
Tán sòwò ojú wọn ò tó.
Wọ́n sọ ojú wọn ò tó.
Ah.
Wọ́n sọ ojú wọn ò tó.
Kí ni ó ṣẹlẹ̀ sọ́mọ wọn?
Àánú àjìnà sọ́mọ wọn ò wá.
Ah.
Àánú òní wá
Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Àánú àjìnà sọ́mọ wọn ò wá.
Ọmọ wọn kò ní kò wà láì.
Àánú òní wá wọ́n rí láéláé.
Má ṣe pé mọ́. Àdàbíjà ju èpè lọ. Má ṣe pé mọ́.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Mo ní àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Èrìmọ̀ sélèké.
Èrìmọ̀ sélèké ni wọ́n.
Èrìmọ̀ sélèké.
Èrìmọ̀ sélèké.
Wọ́n búrẹ́wà nínú àtòkè.
Wọ́n búrẹ́wà nínú àtòkè.
Wọ́n fine in and out.
Wọ́n búrẹ́wà nínú àtòkè.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Àtúrọ̀ tàbí èlùbọ́.
Ṣèṣèrè wọn ń dá.
Ṣèṣèrè wọn dá gọ́gú.
Ṣèṣèrè wọn máa ń dá gọ́gú.
Ṣèṣèrè wọn dá gọ́gú.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ìbàdí bíi bọ́ọ̀sì.
Ìbàdí wọn ṣe mìràgàdó.
Ṣé ẹ̀ láyé gbèmí lé?
Ṣé ẹ láyé gbèmí?
Ṣé ẹ̀ ní mírọ̀ nílé kẹ́ tó máa bọ́ ẹlòmíì?
Ṣé ẹ láyé gbèmí lé?
Ẹni àbáta káfírèmù.
Ẹni àbáta káfíńrè mú.
Ẹni àbáta káfírèmù.
Ẹni àbáta káfíńrè
Ó wá lóhun àjítọ́nà wò ẹ́.
Ó lóhun àjítọ́nà wò ẹ́.
Àgbà mi kẹ̀.
Ó lóhun àjítọ́nà wò ẹ́.
Ṣé wá bá wọn wí rárá ni?
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn
Ẹ má bá wọn wí.
Ẹ má ṣe bá àwọn wí rárá o.
Alára ní gbáraga.
Ẹ má ṣe bá àwọn wí rárá.
Ẹni àwí fún ọba jẹ́ kó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà. Ẹni tá à ń wò láwò ṣubú tó tún wò rẹ̀ láwò rẹ̀. Ó sì ní ṣe.
Ah, ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ìyá tó yọ̀ nínú ìbàjẹ́.
Bàbá tó yọ̀ nínú ìbàjẹ́.
Bàbá tó yọ̀ nínú ìbàjẹ́.
Ẹ máa wọjọ́ alẹ́ wọn.
Ẹ máa wo ọjọ́ alẹ́ wọn.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa ṣe gbẹ̀yìn?
Wọ́n á máa dágbé gbẹ̀yìn.
Kí ló máa wá máa fi tolé o?
Wọ́n á máa fi ìgbẹ́ tó lé.
Ẹ bá mi gbóhùn sókè.
Wọ́n á máa fi ìgbẹ́ tó lé.
Ta ló máa máa sá fún wọn?
Tẹ̀bí tọmọ á máa sá fún wọn. Tẹ̀bí tọmọ á sá fún wọn.
Kí ló máa wá ṣẹlẹ̀?
Wọ́n á máa dágbé bí ẹranko wà.
Mi ò gbọ́.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Wọ́n máa dágbé bíi màálùú.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Ìyá àjàrà búkà.
Wọ́n á máa dágbé bí
Bàbá rédèrèdè ẹ bá mi gbé sókè.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Ìyá tí ń ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Àtúrọ̀ tàbí èlùbọ́.
Wọ́n á máa dágbé bí ẹranko.
Ẹni tí ò ní tọ́jọ́ tí ń dọ́là. Ìyá ẹni tí ò débì kankan tó lóun bákan.
Wọ́n á máa dágbé bí ẹranko wà.
Wọ́n máa dágbé bí ẹranko ni o.
Bí ẹranko.
Ojú ara wọn jẹ́.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá.
Oko olùdá ayé, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, ọ̀rọ̀ Esabod àti Tina ọmọ Esabod ni mo fẹ́ sọ. Gbogbo awuyewuye tí àwọn èèyàn ń gbọ́, gbogbo irọ́ tí Esabod ń pa mọ́ mi pé mò ń àwọn nǹkan tí mò ń ṣe, nǹkan kan tí mo ṣe pẹ̀lú òun, mo ra kan mọ́lẹ̀, mo ṣe kinní kan. Ṣáájú kí n tó kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo abiamọ tó máa jèrè ọmọ, ẹ ní fojú sunkún ọmọ o, ẹ ní fara gbàrànwẹ̀. Gbogbo abiamọ tó máa jèrè ẹmọ, pàápàá ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Esabod, mo bẹ̀ yín, ọmọ yín ò ní fòṣánlẹ̀, olórí aṣọ yín ò ní fàyà. Pàápàá ẹ lè nírú mi nínú fámìlì yín kẹ́ni kí n fòṣánlẹ̀ kí n kú, kéèyàn kan fẹ́ fi ọlá yín gbolẹ̀, àbó fẹ́ da, wọ́n fẹ́ fi àlà sáṣọ yín, wọ́n fẹ́ fi epo sí àlà yín. Mo wá bẹ̀ yín, ẹ̀yin tí wọn ayé ò ní sepo sálà yín, etí abiamọ ni kẹ́ fi gbọ́rọ̀ yìí o. Ẹ má fi etí wípé ìfẹ́ tí ò jinlẹ̀, ẹ má fi etí àbòsí, torí wípé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe lénìí ó di àṣẹ. Gbogbo nǹkan tí n bá sọ lénìí ó di àṣẹ. Ẹnikẹ́ni tó bá máa dá ẹjọ́ yìí, àbó máa ṣe ṣó, àbó bá máa bú mi, kọ́kọ́ wọnú ilé ẹ kó o lọ ro àròjinlẹ̀ wípé ṣé mo deserve ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, kó jẹ́ ọgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ènìyàn ló fi irọ́ dá ẹjọ́ yìí, àbí ló fi irọ́ ṣe kínní, tó bá kù ọjọ́ kan kí ọmọ ẹ lu àlùyọ láyé, agbégidínà, alátakò adúró ti ọmọ ẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o tó àrùn mọ́. Mo wá bẹ̀ yín, mo fẹ́ kẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé mi, ẹ má bínú, torí wípé mo ń láti clear ara mi, torí èèyàn burú púpọ̀, ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀. Mi ò wá bú èbú, àmọ́ gbogbo nǹkan tí n bá fẹ́ sọ lénìí, èyí tí n bá fi parọ́ ń bẹ̀, Ọlọ́run ṣe ìdájọ́ mi, ṣe ìdájọ́ mi nínú àánú ẹ, pẹ̀lú ọwọ́ agbára ńlá ẹ fi ṣe ìdájọ́ mi. Bóyí tí n bá sọ tòótọ́ ń bẹ̀, Ọlọ́run náà ṣe ìdájọ́ mi. Ọ̀rọ̀ tí Esabod ń sọ lórí ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ kò ṣe ilẹ̀kẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ, kí n kọ́kọ́ bẹ̀ gbogbo àwọn èèyàn kan tó yẹ kí n bẹ̀. Ẹ mọ̀ pé Esabod máa ń sọ kíní kan, máa ń ní èmi ni mo gbéra mi wá bá òun. Lóòótọ́ ni, èmi ni mo gbéra mi lọ bá Esabod. Màá dẹ̀ sọ ìdí. Àwọn méjì lórí ìkànnì yìí ló ta Esabod fún mi. Ìfà wọn pọ̀, àwọn mẹ́rin. Tí n bá dẹ̀ parọ́, Ọlọ́run ṣe ìdájọ́ mi. Àwọn tí wọ́n ta Esabod fún mi tó jẹ́ kémi náà dàbí ni pé mo fẹ́ nífẹ̀ẹ́ sí nígbà yẹn. Number one, mo wò pé ìyá tó fẹ́ pé 60, èmi náà máa tọrọ kémi náà dàgbà. Àǹfààní rẹ̀, ẹ jẹ́ kí n celebrate ìyá yìí, kí ìyá tó lè dàgbà, kó tó lè dé 60, káwa náà lè gbàdúrà pé káwa náà débẹ̀ ni mo ṣe lọ ṣe orin yẹn. Couple with the fact wípé àwọn tó ti ta Esabod fún mi, number one, Àbíkẹ́ Jagaban àkọ́kọ́ tá kọ́kọ́ jọ jáde, tí woman BSO àbí bí kinní kan àní ẹ̀sìn invite wa, ibẹ̀ làbíkẹ́ ti ta Esabod fún mi. AJ ní nínú gbogbo àwọn tó wà online, tó ń bá tiẹ̀ ní kó mú yàn kankan, òun á mú Esabod kóun tó mú anybody, pé bó ṣe wà yẹn ní tó ń sọ kò dénú ẹ̀, kíníkan kíníkan. Wọ́n ta fún mi, mo mú dání. Dorcas ó ta Esabod fún mi nígbà tí mo fẹ́ ṣe orin. Dorcas wà lára àwọn tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ní, "Ah, mama will like it o, ah, mama will appreciate it o," kíníkan kíníkan. Ó ta fún mi. Ìyá Adébímpé, wọ́n ta Esabod fún mi. Ah, Esabod is a two test dog, kò sí nǹkan kan tó kò lè hurt anybody, ó kàn ń pariwo nínú ẹ̀ mọ́ ju ọ̀pọ̀lọpọ̀ lọ. Wọ́n ta Esabod fún mi. Àwọn nǹkan tèmi náà gbọ́ lélẹ́yìí nígbà tí Esabod fẹ́ ṣe 68 ni mo ṣe bọ́ sí studio. Mo dẹ̀ fi gbogbo nǹkan tí Ọlọ́run dá mọ́ mi, mo fi ṣe ìbúra, mi ò gba kọ́bọ̀ lórí orin tí mo ṣe. Owó mi ni mo fi wọ studio, owó ni mo fi ṣe. Tí n bá wá parọ́ pé mo béèrè owó lọ́wọ́ Esabod, àbí mo béèrè pé ẹ fún mi lówó, mo fẹ́ ṣe orin, kí ẹlẹ́dàá Esabod kó fi ìyà jẹ mí, kó súre, kó ṣe mí báṣabàṣa. Àmọ́ tí mi bá gba kọ́bọ̀, tí mi dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀, kí Ọlọ́run kó dá mi láre. Ntí Esabod fún mi rí, òun ni aago nígbà tí mo fẹ́ ṣe birthday àti £200.
Nígbà tí mo fẹ́ ṣe birthday ní after, ẹ mọ̀ pé September ní birthday mi, May àbí March ní tiẹ̀. Nígbà tí mo wá fẹ́ ṣe birthday ló fún mi ní kinní yẹn. Nígbà tó dẹ̀ fún mi láago yẹn àtọwọ́ yẹn, àǹtí mi kan pè mí, ó ní aago yìí, ó ní má lò ó, ó ní mu dání, ó ní torí pé ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀. Mo sì lè present aago yẹn dọ̀la. Kí ló wá fa ọ̀rọ̀ ilẹ̀kẹ̀? Jẹ́jẹ́ mi ni mò ń polówó ilẹ̀kẹ̀, àdódùn ni mò ń ṣe. Mi ò mọ Tina rí níbì kankan. Esabod ló introduce Tina sí mi. Mi ò mọ̀ rí, mi ì tiẹ̀ mọ̀ bóyá ó bí ọmọ kan tó ń jẹ́ Tina. Esabod ló introduce Tina sí mi. Bó dẹ̀ ṣe introduce Tina sí mi, ó ní kí n máa bá Tina ra ilẹ̀kẹ̀. Mo dẹ̀ ń dáhùn, mo ní màmá, mo ní ilẹ̀kẹ̀ tèmi, ilẹ̀kẹ̀ àdódùn ni. Tẹ bá dẹ̀ ń gbọ́ gbogbo àwọn tí mò ń ta ilẹ̀kẹ̀ lẹ́ẹ̀kan, tí mò ń ta ilẹ̀kẹ̀ ńgbà yẹn, máa ń sọ fún pé ilẹ̀kẹ̀ tẹ bá rà lọ́wọ́ mi, ẹ má fi dó ọkọ lọ́kọ o. Ìyàwó yín ni, ẹ má búyàn bí mo fọlọ́run bá bẹ̀ yín, ìyàwó yín ni kẹ́ ẹ fi dó o. Mo dẹ̀ ń ta ilẹ̀kẹ̀ yẹn. Esabod ló introduce Tina sí mi, ó ní kí n máa bá Tina ra ilẹ̀kẹ̀. Mo dẹ̀ dá, mo ní màmá, mo ní ilẹ̀kẹ̀ tèmi ń tà, mo ní ilẹ̀kẹ̀ àdódùn ni wọ́n ń ṣe nílé wa. Ẹ wọ́n ní màá dẹ̀ máa bá rà pé àwọn náà ń ṣe àdódùn, àwọn á máa ṣe, màá máa ra ilẹ̀kẹ̀ lọ́wọ́ Tina. Njọ́ tí Tina pè mí, Esabod ò tí ì sọ fún Tina pé òun ló máa máa ṣe àdódùn. Tina rò bóyá ilẹ̀kẹ̀ lásán. Wọ́n ní ṣé màmá ò sọ fún ẹni? Ó ní kí n jẹ́ kóun padà lọ bèrè lọ́wọ́ màmá. Ó dẹ̀ lọ bèrè lọ́wọ́ màmá, wọ́n dẹ̀ jọ ṣe. Kódà nígbà kan tó yẹ kí màmá ṣe ilẹ̀kẹ̀ yẹn, Esabod travel, mo ń láti dúró kó dé kó tó ṣe ilẹ̀kẹ̀ yẹn. Tó bá wá jọ ṣe wá rí ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ yẹn, mo fẹ́ kó dúró báyìí. Ní ìjọ tí Esabod kọ́kọ́ jáde tó ṣe show, tó sọ fún mi wípé tó ní ó sọ̀rọ̀ ilẹ̀kẹ̀, tí n bá bá Esabod sọ ọ̀rọ̀ yàtọ̀ sí even ọ̀rọ̀ ẹbu, kó má jẹ́ àgádágodo, tí nǹkan kan bá tọwọ́ Esabod já sí mi yàtọ̀ sí tí even ilẹ̀kẹ̀ ò tọwọ́ Esabod bọ́ sọ́wọ́ mi, Tina ló ń send ilẹ̀kẹ̀ sí mi. Tina send account ẹ̀ sí mi, àríṣe ó wá send PayPal Esabod sí mi kí n máa fowó sí i. Tí mò ń sọ yìí, tó bá jẹ́ pé kò ń ṣe òótọ́, Olódùmarè jẹ́ kí ìdájọ́ kó wá sí orí mi, jẹ́ kí ẹlẹ́dàá Esabod kó fìyà jẹ mí. Tí n bá tiẹ̀ Esabod fi kàn mọ́lẹ̀ lọ mi, mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá gba ẹbu lásán lọ́wọ́ Esabod, tí n bá bá Esabod sọ ọ̀rọ̀ kàn mọ́lẹ̀ o, àgádágodo o, powder kíní kan o, Ọlọ́run, gbogbo ìyà tó wà ní ìkáwọ́ ẹ̀ láyé ni kò fi jẹ mí. Ṣùgbọ́n tí mi bá jẹ́ bẹ́ẹ̀, in tí mò ń rí tí ọ̀pọ̀lọpọ̀ ò rí, Olúwa mú wá sí ìmúṣẹ láìpẹ́. Nígbà tí Esabod kọ́kọ́ jáde tó ṣe ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ Esabod pé mo bá dúnàádúrà, òun ló sọ mí di ẹni tí mi ò ta ilẹ̀kẹ̀ mọ́lẹ̀ ní àṣì ń bọ̀ ń bẹ̀. Mo wá fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ nígbà tí Esabod jáde tó ṣe show fún mi, tí n bá parọ́ mọ́ Esabod, Olódùmarè fi ìyà jẹ mí. Esabod ló fi ilẹ̀kẹ̀ lọ̀ mí, ló ní kí n máa bá Tina. Mi ì mọ Tina ń bì kankan, mi ì bá sọ̀rọ̀ rí, mi ì bá sọ̀rọ̀ rí. Àánú ọmọ yẹn dẹ̀ máa ń ṣe mí, mi ì ní parọ́ fún yín. Mo ń bọ̀. Ó lè Esabod lè jáde kó yí ọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni tó bá ti sọ fún yín pé òun ò ní nǹkan kan láti lose, ẹni téèyàn ń sá fún ni, téèyàn ò gbúdọ̀ bá ṣe. Esabod, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, mi ì lè bá ẹ ṣe mọ́, mi ì lè ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. This is ẹ wo, kò sí nǹkan tó fẹ́ dà wá pọ̀ láyé. Tí n bá kú gan, tẹ oore mi bá wà lọ́wọ́ yín, ẹ lọ sọ́ sódò, ẹ fi mí sílẹ̀. Mo mọ̀ pé ẹ ní nǹkan kan láti lose, mo mọ̀ pé everything ti tán, ẹ ń wẹ́ni tẹ́ máa drag, tẹ́ máa bá ẹ ti lémi lẹ̀ ń wá, but nǹkan tèmi wá sọ lọ́rọ̀ ilẹ̀kẹ̀ yìí, ẹ máa gbọ́ o. Nígbà tí Esabod ṣe show tó ní mo gba lẹ̀kẹ̀ lọ́wọ́ ọmọ òun, that was January 3rd. Ṣé Tina board kọ́ lẹ rí voice note ẹ rí ń bẹ̀ yẹn? Mo send ẹ̀ sí Tina. Esabod, mo challenge ẹ, lọ bá Tina. Ó dẹ̀ send àwọn messages padà sí mi. Lọ bá Tina, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló dá yín lójú wípé mo béèrè kàn mọ́lẹ̀ lọ́wọ́ yín, àbí mo ṣe rí pé mo tún ṣe ń respect yín, bọ́n ṣe tọ́ mi ni. Kì í ṣe pé àwọn tó ń disrespect náà wọ́n ti sún wọn kò giri, àmọ́ mi ìfẹ́ ní nǹkan kan bá Esabod ṣe láyé. Kò sí nǹkan tó lè ṣe tó lè jọ mí lójúmọ́. In fact, mi ò ń wo show ẹ̀ tí ò máa ń ṣe pé àwọn èèyàn tó ń pariwo lọ defend rẹ̀, mi ń wo show ẹ̀, mi ò ti block wọn. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Now, mo wá challenge yín o, Esabod.
Mo send voice note sí Tina. Nínú voice note yẹn, ó dẹ̀ respond. Ó wá sọ fún mi wípé nínú bó ṣe respond yẹn, ó wá béèrè lọ́wọ́ mi pé ṣé kò ń send ẹ̀ sí màmá. Mo ní it's up to you. Mo ní you are free to send it tó bá ti mọ̀ wípé kò ní affect ẹ̀. Mo challenge yín, ẹ gbà, ẹ lọ gba voice note yẹn, kẹ́ ẹ lọ gbọ́ lọ́wọ́ ẹ̀. Tẹ́yin bá jẹ́, tẹ́ bá dúró síbi tẹ́ ẹ wà, ẹ̀yin ló yẹ kọ́mọ yín kọ́kọ́ send voice note yẹn sí. Ó yẹ kó jẹ́ kẹ́ gbọ́. On the 3rd of January ni mo send voice note yẹn sí Tina nígbà tẹ́ kọ́kọ́ ṣe show fún mi, nítorí èmi sì ń wo gẹ́gẹ́ bí abiamọ. Èmi ò lè tú ọmọ yẹn, ó ń ṣe mí bákan bákan láti tú nǹkan tó wà láàrin wa síta, torí pé nígbà tó sọ fún mi, ó sọ gbólóhùn kan, mo dẹ̀ ní má worry. So mo wá challenge yín, mo fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ voice note tí mo send sí Tina, kó play ẹ̀ fún yín. Tẹ́ bá wá fẹ́ play, mo mọ̀ pé lè play ẹ̀ síta, kò kàn yín. Ẹ̀yin ò lọ́mọ, ẹ fẹ́ bu ọmọ kọ̀ọ̀kan láṣìírí, ẹni tó má ṣọmọ lọ́mọ tó fà á ya, ẹ kò kàn yín, ẹ lè play ẹ̀ síta. Èmi ni mo send voice note yẹn méjì. Ṣé méjì ni? One, two, three, àti messages tó wà láàrin mi àti ẹ̀. Ẹni kó send voice note yẹn sí yín kẹ́ ẹ gbọ́, kẹ́ wá tẹ́ bá jẹ́ pé ó dá yín lójú lóòótọ́ ipe èmi béèrè kan mọ́lẹ̀ lọ́wọ́ yín, tó bá dá yín lójú lóòótọ́ ipe èmi béèrè even ẹ bu lọ́wọ́ yín, ẹ play voice note yẹn síta káwọn èèyàn bá wa gbọ́. Bí kà bá rojọ́, ìkà kan ló máa dà. Èmi á béèrè ẹbu lọ́wọ́ yín. Èmi mọ bí tí ah mà ṣe o. Èmi á mi ilé ẹ èyí tí mo ṣe gan àti orin Ewé Nation tí mo ṣe, tí ń bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, kí ẹlẹ́dàá yín kó fi ìyà jẹ mí. Ẹlẹ́dàá gbogbo àwọn tó fún mi lówó tí mo dẹ̀ ń parọ́ mọ́, kó fi ìyà jẹ mí. Kọ́bọ̀ mi ìgbà lọ́wọ́ ìyá yìí. Mo ṣe fún ìyá yìí pé àgbà ń bọ̀ wá kan èmi náà nígbà táwọn tó tà á fún mi tó ti tà á fún mi pé she's a good mother, she's a mother, she's a kìnnì kan ní máa pé lóòótọ́ dẹ̀ ni o, wípé 60 landmark ní 60 o, ó yẹ kéèyàn celebrate ọ̀ fún 60. Nǹkan tó mú mi ṣe nìyẹn. Mi mọ̀ pé jọ́ tí mo ti kóra ó tó ni mo lọ bá ń bẹ́ mi ni mo ṣe. Lẹ́yìn tí mo ṣe orin tí mo send ẹ̀ s'Esabod, lèmi àti ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So èmi ni mo lọ bá lóòótọ́, èmi ni jẹ́jẹ́ l'Esabod jókòó, èmi ni mo lọ bá. Wàláì, èmi ni mo lọ bá. So nǹkan tí mo dẹ̀ fi lọ bá ní wípé torí àwọn nǹkan èmi ìfẹ́, mo ò fẹ́ play ẹ̀ ni, mo fẹ́ kó lọ kó wá play ẹ̀. Tí ò bá wá play ẹ̀, ẹ má jẹ́ ń play ẹ̀, ìyá mi, ẹ má jẹ́ ń play voice note. Ẹ jẹ́ kó lọ gbà lọ́wọ́ ọmọ ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ọmọ ẹ̀, kó wá play ẹ̀ síta. Ẹ má jẹ́ kémi behave bí Esabod. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kémi wùwà. Ẹ jẹ́ kémi tún kémi káwọn èèyàn tún kọ́gbọ́n lára tèmi. Tó bá jẹ́ òun ni, ó máa gbé gbàgàdà á gbé síta. Ẹ má jẹ́ kémi ṣe bẹ́ẹ̀ nítorí ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ má bínú. Mo fọlọ́run bá bẹ̀ yín. Sister mi, ẹ má bínú. Ìyá mi, ọkọ mi, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwa ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kémi ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kémi keep ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, Bisi Wise. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ k'Esabod lọ gbà lọ́wọ́ ọmọ ẹ̀ kó wá. Ẹ jẹ́ ká kó tún fi ìwà rẹ̀ wọ̀n lẹ́ẹ̀kan sí irú ìyá tó jẹ́. Ṣe mọ̀ kémi ń protect ọmọ ẹ̀ nísìn nítorí nǹkan tó ti wà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí nǹkan ọ̀rọ̀ tèmi sọ sínú voice note yẹn, èmi ò play. Ẹ jẹ́ kó lọ bá ọmọ ẹ̀ Tina. Ẹ jẹ́ kó gba voice note yẹn lọ́wọ́ Tina. Tó bá wá play ẹ̀ síta, èmi á wá play ẹ̀ síta, màá wá tún wá gbé response Tina, màá wá gbé síta, kẹ́yìn náà wá wo bí ọmọ yẹn ṣe ń feel àsọmọ. Màá gbé síta, but ẹ jẹ́ kémi tún ṣe, ẹ jẹ́ kémi ṣe àgbà. Ẹ jẹ́ kí ẹ má jẹ́ ká wá pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ. Ẹ jẹ́ kémi ṣe bí àgbàlagbà, kí n ṣe bí obìnrin, kí n ṣe bí ìyá tí mo jẹ́. Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Mo ti bọ́rọ̀ yẹn ṣe rí ni ọ̀rọ̀ lẹ̀kẹ̀ yẹn. Jẹ́ ká da débẹ̀, ẹ jẹ́ ká da dúró síbẹ̀. Ẹ jẹ́ kó lọ. Mo on the 3rd of January ni mo send the voice note yẹn sọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ dá mi lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ní láti rí bó ṣe bá mi sọ̀rọ̀, honestly. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ mọ pò tọmọ yẹn wà. Ẹ bá mọ̀, ẹ mọ̀ pé ẹ má jẹ́ kí n play ẹ, just leave it. Mi ò ní play ẹ. Ẹ jẹ́ kó ń lọ bá ọmọ yẹn. Ẹ jẹ́ kó ń lọ bá ọmọ yẹn, kó gbà lọ́wọ́ ọmọ yẹn, kó tún fi ara ẹ̀ wá wọ̀n fún àwọn èèyàn bó ṣe lè tútú àwọn èèyàn síta. Tó bá wá gbà, tó bá wá doctor ẹ̀ máa mọ̀. Wọ́n bá wá play voice note yẹn, àwọn tó rí wọn bá pé pẹ̀lú bí màmá yẹn ṣe ń bú mi, tó ṣe ń bú mi níta, Èmi tún wọlé, mo tún lọ send voice note sọmọ yẹn láti protect ẹ. Bó ṣe ń bú mi tó, níjọ́ tó bú mi ni mo send voice note yẹn. I'm telling you, èmi tún wọlé. Ẹ má jẹ́ kí n play ẹ, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣe mọ̀ pé kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́? But Esabod, jọ fi mí sílẹ̀. Màmá, ẹ fi mí sílẹ̀. Tá bá lé ni, tá ò bá bá ni, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Ìgbà tẹ́yìn wá sórí Facebook tẹ́ ń ba ayé èèyàn jẹ́, èmi wá mo wá fèsì nǹkan tó kàn mí. Èpè yín ò lè mọ́ mi torí èpè ata kì í má gbọ̀nrín. Mi ì bá yín jẹ, mi ì bá yín mu, ẹ lóyún mi, ẹ dẹ̀jẹ̀ lé mi lórí, ẹ ń ṣèyá mi, ẹ ní bùkátà kan tẹ́ ẹ gbọ́ lórí mi, so èpè yín ò lè ràn mí. But ìbanilórúkọ jẹ́ yẹn, ìbanilórúkọ jẹ́ yẹn ni mo wá clear. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ wà disappointed in me for celebrating her. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kò sẹ́ni tí mo celebrate lórí ìkànnì tí mo gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Kò sí, kò sí. Owó mi ni mo fi ṣe. Tí n bá dẹ̀ parọ́, tí n bá gba kọ́bọ̀, tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni fún àwọn orin tí mo ṣe fún Esabod, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ire tí àwọn èèyàn ń pè ní alápò ìkà kó mú mi. Ṣùgbọ́n tí mi ì bá gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, kí n gbórí ilẹ̀, kí n ṣe rere tọmọtọmọ. Mi ò bá Esabod dúnàdúrà, mi ì mọ nǹkan, mi ì tiẹ̀ bá àti ẹ̀ sọ̀rọ̀ àgádá, mi ì tiẹ̀ mọ̀ pé ó ń tàgádá godo. Kódà powder mi ò bá sọ, mi ì mọ̀ bóyá ó ń tà á. Mi ì dẹ̀ra lẹ̀kẹ̀ direct lọ́wọ́ Esabod. Ọmọ ẹ̀ Tina ló tì sí mi. Èmi àti Tina lájọ ń dùn wọ́n dúrà. Bí lẹ̀kẹ̀ ṣe ń dé ọ̀dọ̀ mi, bí mo ṣe ń sanwó, àárín èmi àti Tina ni. But the first introduction, Esabod ló ṣe. Nígbà tí mo dẹ̀ ní mi ò ra lẹ̀kẹ̀ mọ́, kò sí nǹkan tẹ́sàbọ̀dù sọ tán pé à kí má ṣe bẹ́ẹ̀, kíní kan kíní kan kan. Mo ní ilẹ̀, mo ṣáà mọ bí mo ṣe yọ ìdí tí mi ìdẹ̀ ṣe wá rà lẹ̀kẹ̀ wà ní voice note yẹn. Ẹ jẹ́ kó wá play ẹ̀ síta. Mo ti sọ, mo send ẹ̀ sí Tina kó wá play ẹ̀ síta. Ẹ jẹ́ kí màmá wá play ẹ̀ síta. Mi ì ra lẹ̀kẹ̀ lọ́wọ́ Esabod rí. Nígbà tá èmi àti Tina dẹ̀ ti ń sọ̀rọ̀ lórí ìlẹ̀kẹ̀, mi ì bá màmá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó wá, kí màmá wá kó lọ gba voice note yẹn lọ́wọ́ Tina. You are a brave woman, one man, one woman battalion bombardier. Kó wá play ẹ̀ síta káwọn èèyàn tún lè ríru àbíamọ tó jẹ́. Kẹ́ rí i pé pẹ̀lú nǹkan tí ìyá yẹn tún ṣe fún mi, mo tún protect ọmọ ẹ̀, mo tún protect ọmọ ẹ̀. Yẹ ẹni tẹ́mi ń protect ọmọ ẹ̀ lẹ́wà ló máa ṣépè fẹ́mi tí èpè ẹ̀ máa ran èmi. Èpè ò lè ràn mí. Lẹ́yìn eléyìí, mi ì tún ṣe ẹni ṣe ò mọ́ fún un torí ó ń wá attention mi. Ó ní mò ń kan àwọn fans mi mọ́lẹ̀. Mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú ẹnu, mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú education, mò ń kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú knowledge, mò ń kàn wọ́n mọ́lẹ̀ láì bá yé èèyàn jẹ́. Wọ́n dẹ̀ ń rí nǹkan tí mò ń sọ, wọ́n ń ba bẹ́ẹ̀. Mo ṣe ṣetán, kò tí ì pé 2 years, mo ti gba band 6. That shows I'm brilliant. Honestly, caseload tèmi nìkan handle ń lọ sí bíi 20. Tí n bá kí n deliver every lẹ́ni, wọ́n tún ṣe add caseload mọ́ caseload mi. Tí n bá kí n deliver, wọn ní entrust life àwọn èèyàn sí mi lọ́wọ́. Gbogbo yín lẹ rí nǹkan tí màmá yìí ń ṣe. Gbogbo yín lẹ rí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn màmá, ẹ rántí pé ẹ bímọ o. Ẹ lè nírú mi lọ́mọ kẹ́ ẹ ní kí n kú mọ́ yín lójú o. Ẹni tí ò bá tọ́ ọ re tó bá gbógun tì mí, àwọn ọmọ àárí ìdojúkọ àti ogun níbi tí wọn ò mọ̀ dì. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Àmọ́ up till now, mi ní play voice note yẹn. Kó lọ gbà lọ́wọ́ ọmọ. Ẹ jẹ́ kí màmá lọ gbà lọ́wọ́ Tina, kó wá play ẹ̀ fáráyé so that èèyàn á lè rí ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ yẹn, ẹ lè gbọ́ yé gbogbo nǹkan tó transpire, nǹkan tó mú mi tí mo fi stop ìlẹ̀kẹ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Èmi ni mo tún introduce Tina sí ibi tó ti ń ra ìlẹ̀kẹ̀ ní cheaper rate. Èmi ni. Nígbà tí mo rí wàhálà tọmọ yẹn ń ṣe, tí mo rí pé wọ́n ń gbà, tí mo rí pé kàn ń kówó dànù ni. Màmá, ẹ fi mí sílẹ̀. Esabod, fi mí sílẹ̀. Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí, tí n bá parọ́, tí n bá bá Esabod ṣe òwò àgádágodo, òwò àtíkè, òwò kinní kan, kí Ọlọ́run kó fi gbogbo ìyàwó ẹ̀ jẹ mí. Àmọ́ tí mi ò bá rí bẹ́ẹ̀, ìlérí á tètè ṣẹ. Ní tí mo rí á wá sí ìmúṣẹ lórí Esabod lágbára Ọlọ́run. Àdàbí tí n bá ní anything Bóyá mo bá yín ṣe ẹni ṣe dídì o. Tẹ́ bá dẹ̀ wá ní àṣírí mi lọ́wọ́, ẹ má hesitate láti gbé síta. Tẹ́ bá wá ní voice note níbi tí mo ti wá bàyàn jẹ́ fún yín, tí mo ti wá rojọ́ èèyàn fún yín, tẹ́ ẹ bá gbé síta, màmá, mo fà yín lé kóòtù Ọlọ́run. Ẹ gbé síta. Pátápátá là ń kú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́sẹ̀, là ń dẹ́tẹ̀, so that tá bá rí, tá bá tẹ̀lé ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀, máa tètè apologize. Ẹ gbé síta, ẹ má bò mí bò lórí ètò ẹ̀ sọ yìí, irọ́ ni. Àmọ́ mo wá sọ fún yín, ẹ lọ gba voice note tí mo send sí Tina. Mẹ́ta ni voice note yẹn. Ẹ ní kó send ẹ̀ sí yín, kẹ́ wá play. Tó bá dá yín lójú pé lóòótọ́ lèmi ra kọ́ mọ́lẹ̀ lọ́wọ́ yín, tẹ́ ẹ bá mọ̀ wípé lóòótọ́ lèmi ra gbogbo nǹkan míì tí ẹ wo ṣó yẹn, wọ́n kàn ń sọ fún mi ni. Ẹ gbé voice note yẹn, play ẹ̀ káráyé gbọ́. Ẹ má bò mí, ẹ má bò mí, ẹ tú àṣírí mi káráyé gbọ́. Ẹ má bò mí. Bọ̀ ṣe rí ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ abiamọ, ẹ má jẹ́ apàlú ọ̀bọ jẹko. Ẹ jọ̀ọ́, èmi ò ní, ẹ má jẹ́ kí n play voice note yẹn. Kò sẹ́ni tí mo fẹ́ protect ju èmi tí sì ń ṣe abiamọ. Ẹ má rò pé nǹkan tí màmá yìí ń ṣe pé inú àwọn ọmọ ẹ dùn o. Ẹ jẹ́ ká dákẹ́. Ẹ má rò bẹ́ẹ̀ o. Mo mọ nǹkan tí mò ń sọ. Ẹ má rò bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kó lọ gba voice note yẹn, kó wá play ẹ̀ lẹ́yìn èní. Esabod, mi ì dẹ́ ẹ lóhùn mọ́. Ó ti di ẹni ìgbàgbé nínú ayé mi. Mi ì mọ̀, mi ì tiẹ̀ mọ̀ bóyá òun exist, nítorí pé eléyìí jẹ́ ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ mo ṣe jáde. Mo fi Ọlọ́run ọba ṣe ẹlẹ́rìí tó dá ilé ayé àti ọ̀run tí máa jíyàn ayé mi fún ní ọjọ́ kejì. Tó bá dárúkọ ẹ, mo máa ń ní goose pimple níbi tí mo detest anything about you dé. Kò dẹ̀ sí nǹkan méjì, torí pé mi ò rí súrà àbíamọ. Àbíamọ lèmi. Tí n bá ṣe àbíamọ, màá ti èmi máa gbé voice note yẹn kán máa tún máa bully ọmọ ẹ̀ bọ́. Èmi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ lọ gba voice note yẹn, kẹ́ wá play ẹ̀. Ẹ kálẹ̀, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tí mo fi sísúnmọ́ Esabod ṣẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ lè blame mi. Mi ì mọ èèyàn kankan lórí Facebook. Àwọn nǹkan táwọn èèyàn sọ fún mi, òun ló jẹ́ kémi náà tẹrí sí tí mo fi ṣe orin. Àmọ́ mo wá ṣèlérí pé kò lè ṣẹlẹ̀ mọ́ láyé títí ìgbèwúlà máa fi fọn. Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Even ìjọ́ tí mo rò ó jọ́ yẹn, ègbé ni fún ìjọ́ yẹn, ègún ni fún ìjọ́ tí mo rò ó. Ọlọ́run má jẹ́ kó wáyé mọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi o. Gbogbo ẹ̀yin tí mo ti fi kinní yẹn ṣẹ̀, gbogbo ẹ̀yin tí mo fi Esabod tí mo súnmọ́ ṣẹ̀, tí mo ṣe orin fún mi, dẹ̀ ever jọmọ ewé o. Mi ìmọ̀ Esabod rí nbìkan. Bí mo ṣe mọ̀ ni mo ṣe sọ fún yín. Wọ́n tà fún mi ni, wọ́n fẹnu tà fún mi ni, mo dẹ̀ rà á torí pé mo innocent. Mélòó ni mímí ò mọ nǹkan kan lórí bí ṣó ti yé yín. I said I will never answer her, but ilé tí ń jẹ ọ̀bani lórúkọ jẹ́ ibi tẹ́nu di ẹsẹ̀ ò débẹ̀, ẹsẹ̀ ò débẹ̀. Nígbà téèyàn bá ń bà mí jẹ́ pé mo kọ àwọn fans mọ́lẹ̀, tó dẹ̀ ń ṣépè fún ara ẹ̀, tó ń ṣépè fún ara ẹ̀, tó ń ṣépè ara ẹ̀ ní mi ní sọ pé ó ń ṣépè fún ọmọ, ó ń ṣépè fún ara ẹ̀. Mi ní sọ pé ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀, ó ń ṣépè fún ara ẹ̀, tó lóun ṣépè fẹ́mi. Tó bá wá ṣépè fún, tó bá lóun, tó bá wá jẹ́ pé ó fi tọmọ sí, ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin abiyamọ, ìyá ẹ wúmà yìí, kí ló kọ mọ́mì yìí, Mọ́mì Lọrẹ Martins, mo ti pè yín rí lórí ọ̀rọ̀ màmá yìí o. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kó fi mí sílẹ̀ o. Ẹni kó fi mí sílẹ̀ o, ẹni kó fi mí sílẹ̀ o. Ẹ kalẹ̀.